Ebi ń pa mí o. Ebi ń pa mí o.
Máa pa ẹ o, máa pa ẹ o, máa dúnbù ẹ ní ìsìn, àbí kan dààmú ẹ ní òmòjó oúnjẹ lọ ni.
Ní gbogbo àwọn èèyàn ló ti ṣe oúnjẹ ọdún, èyí aṣọ ọdún ẹ̀ àfúyọ́ ṣé yóò tún ní oúnjẹ ọdún.
N ò bá ní kí n para mi ni. Láti ẹsẹ̀ ìkíní nínú ìpọ́njú mi, èmi ké pe Olúwa, ó sì dá mi lóhùn.
Ó dáhùn. Ó dá yín lò láàrin oúnjẹ ọdún ṣe.
Ṣé wọn kò rí ẹ ti bàjẹ́? Ṣé kí ọmọ yóò wà òkè? Ta ni mo ń wò yìí? Ìyáàfin, ìyáàfin kí o fò kòfó. Ìyáàfin kí o fò kòfó. Ìyáàfin kí o fò kòfó. Òkè, òkè kòfó, come on kòfó, come on kòfó, kòfó, come on kòfó, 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 kòfó. Ìyáàfin kí o fò kòfó. Iye ò mọ̀ bóyá àwọn àna gbé wá fún kí ló ń ṣe ẹ́.
Ẹ̀yin ni mo tiẹ̀ gbé wá.
Ẹ ṣe kan fún èrè èrè inú ẹ̀ ń dùn. Orí èrèlè.
Èrèlè
àpò. Jẹ́ni ẹ̀ tó lóye.
Oúnjẹ fọ́ mi.
Inú ẹ̀ Jẹ́ni sọ olóúnjẹ òjì.
Bàbá Abú.
Ẹ kọlẹ̀ wá. Jẹ́ tí àfún wọn. Jẹ́ tí àfún wọn. Jẹ́ tí àfún wọn.
Oúnjẹ ló sọ yìí di báyìí.
Orí ẹ bàjẹ́. Ẹ pẹ̀lẹ́ wá. Ẹ ṣe àkú ọdún, àkú ìyèdún, ẹ̀mí aṣọ̀pọ̀ ẹ̀. Ó ga.
Ẹ wò ó ga, ó ga, ó ga.
Èwo rè?
Lọ́jọ́ ìlú ń pa mí.
Ẹ kò jẹ, ẹ jẹ́ ó jẹ, ìmọ̀jọ ọdún ni.
Ẹ ṣe gan.
Ẹ jẹ́ ó
Ń gbọ́ jẹ́ jẹ́ jẹ́.
Yes ma. Yes sir. Mo ti ń jẹ.
Àwọn ọmọ ayé sí òmòjú òmòra. Ẹ pẹ̀lẹ́ wà.
Yes.
Àkú ọdún yìí.
Ẹ wò ó lágbára.
Mo ti sọ wípé ẹni tó bá fúnyàn ní nǹkan lọ́dún yìí, ó yẹ kéèyàn máa bọ́ ni.
Ó yẹ o.
Nǹkan wọn, ìgboro gbẹ.
Ó lágbára.
Eléyìí tẹ́ ẹ ṣe yìí tí màá fi jọ́lọ́run ní pé mi ò ní gbàgbé, màá jẹ́ máa gbàdúrà fún yín.
Kí ló wá lè tó yẹn àmọ́? Kí la wà fúnra wa fún?
Ẹ ṣé, mo dúpẹ́. Ìyá àfi kí o fò kòfó. Ó ní kòfó. Kí náà gbé wa?
Daddy, rice àti chicken.
Chicken! Adìyẹ! Adìyẹ tí wọ́n ó lè ń ṣe pa 20,000 àwọn òpàdìyẹ.
Bóyá ládùúgbò yìí ń bí. 25, 30 ní lọ́dọ̀ wa.
Irọ́ ni.
Ó lágbára.
Ṣé mi sọ? Àwọn èèyàn padìyẹ. Ẹ try o, pọ́ fún mi chicken kan. Èèyàn níyìn o. Ẹ tún wá gbé odindi adìyẹ wá fún wa. Ẹ kàn sọ yín. Ẹ jẹ́ mo dúpẹ́ lọ́wọ́ yín.
Adìyẹ. Àwọn ò pa chicken o. Kọ́nà ajá tá à ń sìn lè là pa. Akànmú kan nù ẹ̀ àwò pé káṣá ti ṣọdún.
Rice and fried dog lẹ gbé wá.
Bẹ́ẹ̀ ni o.
Rice àti ajá. Ajá ni mò ń jẹ.
Káṣá ti ṣọdún.
Irú ọdún wo nìyẹn? Kí lẹ̀ ń bá mi sọ? Ẹ gbájá wá fún wa. Fọ́dún òun lọ. Àbí kan ń dààmú ẹ̀ ni. Wọ́n máa ti ń gbó bí ajá.
Ṣé ìjàjà rí ni?
Àjájá rí àti máa jájá ikọ̀ àti ìríjú.
Tó bá máa fi tọ́jọ́ mẹ́ta, ó máa wà ó.
Bá ti máa gbé lọ rèé. Kí lẹ̀ ń sọ? Bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ ẹ̀kọ́ jẹ́ ń bí mi. Ó ń bí mi nú. Ẹ máa háyà adjust bá wo. Irú oore wo rèé?
Àwọn èèyàn ṣe ń ṣoore tó ń dibi mọ́yàn lọ́wọ́ gan.
Oore oníbi lẹ ṣe. Wọ́n ti ń gbọ́ bí ajá, wọ́n máa mú lọ lé yín kẹ́ mú lọ lu kéèjì yín. Kí ni mo gbé lé torí Ọlọ́run? Jẹ́ ń gbọ́rọ̀ àbí kan mú ẹni. Ìwọ náà tó yàrá pé òun mojú òun mọ́ra. Anímọ̀ ẹ̀ tí ì jẹ́ òun lè èmi náà jẹ́ ń bẹ̀ kò sí nǹkan tó ṣe mí. Òun lánàá tí àwọn tí ẹ̀ òkú tó gbẹ́nu ẹ̀ sàn. Gbẹ́nu ẹ̀ sàn fi kàn dà wọ́n. Àwọn gbọ́rọ̀ ni máa gún ẹ o. Ìyá àfi kí o fò. Ìyá àfi kí o fò kò fò.
Daddy, tí ń tún lé o. Ìyá buwábù lẹ jẹ.